Gbárí ṣé mi rògùn eléyìí fi gbárí bẹ́yẹn? Àwọn mọ́rẹ́ ní náà, wọ́n mọ́rẹ́ ní.
Fọkàn ara ẹ balẹ̀, wàá máa lọ́lé, lọ focus lórí ọmọ ẹ, tọ́jú ara ẹ, fọkàn ara ẹ balẹ̀, sí tó ń lé ẹ o. Máa lọ lọ, máa tọ́jú àwọn ọmọ ẹ, lọ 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 lọ. Má jẹ́ kó sùn ẹ, ọmọ ẹ ní kó tọ́jú, àwọn ọmọ ẹ lọ́lẹ́ ẹ, ṣó ti yẹ ẹ?
Ẹ ṣé mà.
All right.
Gbogbo nǹkan tá a ti bá ẹ sọ, àwọn ọmọ èèyàn báyìí, èèyàn máa focus lé lórí. Ọ̀rọ̀ ọkùnrin ò ṣe é tójú bọ̀, kò ṣe é máa ṣe tọ̀tàn pin mọ́. Ẹ bá wa kí ó dàbọ̀.
Àbúrò alpha.
Àǹtí mi,
Báwo ni ọkọ ẹ ń kọ́, àwọn ọmọ mi ń kọ́?
Dáadáa ni gbogbo wọn wà mà. Yes. Àǹtí mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Béèrè.
Kí ló dé tẹ máa ní so much confidence lórí ọkọ yín pé wọn ò lè cheat on you?
Ah, Ọlátúbọ̀sún mi, wọn kò lè ever, kò lè dánwò láyé, kò lè fọ bẹ́ẹ̀ yin jẹ́ mínísù. Ah, kò lè ṣe é, kò sí nǹkan míì lẹ́yìn ẹ̀ ju pé bó ṣe wà yẹn, èmi ni mo mọ iṣẹ́ tí mo ṣe kó tó di pé mo bọ́ sọ́wọ́ ẹ̀. Nǹkan kan ò dẹ̀ ní ṣí mi bẹ̀ lágbára Ọlọ́run. Ah, ìwọ náà ṣiṣẹ́ débẹ̀. Obìnrin tó bá wá dánwò, orí ẹ̀ máa pa sẹ́yìn ráúráú.
Àǹtí mi o.
Èmi nìyẹn, kí ló máa jẹ?
Dáàdì wa, ilé ìtẹ̀fẹ̀rí wọlé ṣáyọ̀ ni.
Ayọ̀ ni, ayọ̀ ni, Ọmọfọlá, ayárí lọ́ọ̀dì ọkọ. Ìyàwó gidi máa mọ̀ ọgbà tí inú ọkọ ẹ̀ dùn. Ó máa mọ̀ ọgbà tó kù díẹ̀ tí inú ọkọ ẹ̀ ò fẹ́ dùn dáadáa. Má jẹ́ kí n stress ẹ̀. Nǹkan ayọ̀ ni, inú mi dẹ̀ dùn gan-an.
Èmi náà rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀.
Ah! Ó mọ contract tí mo ti lé lọ́dọ̀ government látọjọ́ yìí.
Yes.
Wọ́n ti award ẹ̀ fún mi.
Olúwa ṣe o, congratulations.
Thank you, my baby. Thank you, my baby. Thank you, my baby. Thank you, my baby. But
So happy.
Little challenge tó wà ń bẹ̀ ni wípé mobilization fee. Yes, wọ́n ní pé àwa ní ká lọ fi owó ṣe fún ara wa. But wọ́n wá promise me wípé tí n bá bẹ̀rẹ̀ tán, in like 3 months tí n bá bẹ̀rẹ̀, wọ́n máa san gbogbo owó yẹn fún mi. Kò yẹ kí n ṣe kó máa fún mi ní part payment o. Complete the whole money, the whole project money, wọ́n máa send ẹ̀ sí wa. Ó dẹ̀ wọ́n kí tí èèyàn bá ti léèyàn nínú ilé, we have people in the house, so owó yẹn máa tètè jáde. So tó dùn mí inú gangan níbẹ̀ yẹn.
My dear, àdúrà owó tó tó yẹn àti fi ṣe big project yẹn, ṣó máa lè afford ẹ̀?
I understand. Lára nǹkan tá a fi mọ ìyàwó gidi náà nìyẹn. But the major thing tó wà ń bẹ̀ ni wípé èmi náà ti rò bí mo ṣe ń bọ̀. Ó dẹ̀ mọ̀ kí lè kọ́ lákọ̀ọ́kọ́. Ó kàn jẹ́ pé lè huge gan ju ti tẹ́lẹ̀ lọ ni. Bank mi ni màá bá sọ̀rọ̀. Mo ti ronú ẹ̀ pé ìgbà tí mi ò bá jẹ́ lọ́wọ́ bank mi, mo ní good relationship pẹ̀lú wọn. So definitely tí n bá bá wọn sọ, tó bá dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe, wọ́n máa fún mi lówó náà. Àwa náà dẹ̀ fọwọ́ mẹ́wàá wá jẹun. Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n gbàgbé warehouse tó dẹ̀ ní o fẹ́ bá mi ṣí yẹn. Ẹrù ti pọ̀ jù nínú ṣọ́ọ̀bù, àárí bí kẹ́rù sí mi.
Warehouse?
Yes, warehouse tó promise kò máa ṣí fún mi now.
Mélòó mo sọ pé màá ṣe fún ẹ?
Ẹyọ kan, of course.
Méjì ni màá ṣe fún ẹ. What are you talking about? Ó mọ nǹkan tó wà nílẹ̀ ṣá?
Rárá o.
Ṣó mẹ́rù tó wà nílẹ̀ ṣá?
Rárá o.
Àwọn ọmọ mi jàjàre, mo ní láti jẹ kọ́kọ́ sí i.
Ọwọ́ lókè, ọwọ́ lókè, á dẹ̀ for you.
Okay.
Ó dédédé ẹ̀ òkùnkùn láyé jẹ́ o. Ayé òkùnkùn la mi gbé o. Ibo la mọ̀ táyé yìí ń lọ? Ìwà ìbàjẹ́ gbáyé kan. Kò sóhun tójú onírí tán. Lórí èèpẹ̀ yìí táwa o. Ilé ayé yìí. Ó gbẹ̀gẹ́. Yeah. Ó gbẹ̀gẹ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Òkùnkùn ṣú borí ayé. Olúkúlùkù Níbo láyé yìí wá ń lọ? Ohun gbogbo dorí kodò. Oríṣiríṣi ló wá ń ṣẹlẹ̀ kiri.
Hello.
Yeah, hello.
Hello, sir.
Lady tàjọ wá sí yàrá lẹ́ǹkan. Ṣé wàá order nǹkan reception?
Èmi gan ṣẹ̀ ni pé mo fẹ́ pè yín sí ni because mo rí bí lady yẹn ṣe sáré kọjá.
Oh, má worry, má worry.
Okay, no problem, sir.
Yusuf, báwo? Ó, mo ń lọ́lé o.
Ah, you dey go house báwo?
Bákan náà ni, bákan náà ni.
Are you for real? Bákan náà ni.
Màá rí ẹ later ṣùgbọ́n.
Oh my God.
Kí ló ṣẹlẹ̀?
Babe, kò sí nǹkan kan.
Uncle Leo.
Ẹ káàbọ̀.
How are you?
Dé mi ò wá òkè, sórí time tó wọlé ṣá. Midnight. Ó dẹ̀ ní báwo ni dé mi?
Calm down, calm down. I was at work. Iṣẹ́ yẹn pọ̀ gan, seriously.
Ìwọ wà níbi iṣẹ́. Mi ì mọ̀ pé tí ń ràn 24 hours.
No, it's not like that. Bá tí mo kúrò níṣẹ́ tí mo ń bọ̀, traffic yẹn pọ̀, mad traffic wà lọ́nà.
Okay. Anyway, kò sí problem. Ibi tó lọ ní intention àti sùn bẹ̀ níbo ibẹ̀ ò work out ló ṣe padà wálé. Kò sọmọ náà tó lè tẹ́rí sí. Tó bá tẹ́rí sí orí wọn máa pàdánù ni.
Kí ló ń sọ now?
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Wá jẹ́ sọ fún ẹ. Wọ́n á máa try ní wọn lè jẹ́ o. Wọn ò lè jẹ́.
Kí ló ń sọ yìí? Kí ló ń sọ ibi tí mo lọ báwo?
Wọn ò lè jẹ́. Níbo ló lọ? Onírìn òṣì.
Mo ń bọ̀ láti ọ́fíìsì.
Rírìn òṣì.
Àṣé mọ ohun tèmi kò mọ̀ o.
Ṣé wọ́n yìí ná?
Àṣemọ́jẹsí ni mí o. Ọ̀rọ̀ eré kọ́ rárá.
Uncle Dog Dog.
Ó máa yẹ
Ẹ wò lánàá, mo jókòó jókòó dé yìí lánàá pé ẹ̀ẹ́dẹ́ ẹ̀ẹ́dẹ́ àwọn kan tètè tètè mi kò wọlé tèmi, mo lọ sùn tèmi ni. Bọ̀dá aside ṣẹ́rí, mo wo program kan lánàá, mo rò pé màá rí yín bẹ́ẹ̀. Tẹ bá rí àwọn tó wà níbẹ̀, àwọn ní blink blink, tẹ bá rí bọ́ ṣe ń kán, ẹ àwọn big boys. Ẹ wo àwọn kákọ́sì tẹ́ ń bá rí ẹ lọ change àwọn bọ̀dá Yusuf oníbíà kan.
Douglas. Douglas.
Ẹ wo, wọ́n ti bínú bọ́tà, kódà gan wọn tẹ̀ dá mi lóhùn gan bí mo yẹn ń bá wọn sọ̀rọ̀.
Really?
Bẹ́ẹ̀ ni.
Ah, Douglas. Douglas. Douglas.
Àwọn bá wọn sọ̀wọ́n ní gan, báwọn ọmọ gidi rìn. Àwọn ọmọ mi Davido, àwọn Wizkid, àwọn ọmọ lálùbáríkà, tẹ́gbọ́n máa fẹ́ ní Gucci Gucci. Àwọn bọ̀dá Yusuf oníbí apalọ̀ ní kí wọ́n bá rìn.
Douglas. Kí ló dé tẹ́ ìdágbére pé ń jáde?
Escape. You are busy now. Mo lè fẹ́ disturb ẹ.
I'm busy, o lè fẹ́ disturb me. You're trying to avoid to discuss about yesterday's shit.
Yes. Discuss kini? Kí ló ṣẹlẹ̀ lánàá?
Ẹ now. Ah ah, tó dé late, ṣo máa ń ṣerú ẹ̀ ni?
Oh. Okay, wọ́n náà gbọ́ nǹkan tó sọ sí. Mi ò ṣe rí. Ó dẹ̀ happen ni. Mo dẹ̀ ti sọ fún yín pé it's nothing. It's just work.
It's nothing. It's just work. So ní wọ́n jẹ́ nsọ́tọ́ fún ẹkú tẹ̀sán ọmọ tó lè tẹ́rí sí. Because nǹkan tí mò ń gbé yẹn tọmọ kan bá gbé orí ẹ̀ máa pàdé yìí ni.
Oh.
Ah.
Exactly. And you of all people mọ̀ pé mo lè ever cheat on you.
Are you sure?
Oh, come on. I love you too, baby. Nah. Ṣé mo lè máa lọ sùn?
Oh yeah, my love.
Sure.
I love you.
Have a nice day.
You too, darling. Ah.
Douglas, Jamalo.
Ká tún máa lọ.
Yes.
Ẹ ká tún máa lọ, ìwọ náà wòran. Ó máa jẹ́ tí bá fi lè start mọ́tò ilé ni mo ń lọ. Ṣé dúró náà, ṣé kò tó kí èmi náà fẹ́ sí mi mọ́ ni? Tí ẹ̀ fẹ́ sí mi mọ́ náà. Nǹkan tí mo ṣe lánàá, tí mo ṣe ń jẹta, tí mo ṣe ń jẹrin. Ẹ kò pay mi now, kò pay me, it's true. Ah, but dúró náà, mo tẹ̀ tí wàá má rí gan.
Dandan ni kí n ní girlfriend ni?
But Douglas, fine boy ni ẹ náà. Kò sóbìnrin tó máa kọ ẹnu sí tí ò ní gbà fún ẹ. Ìwọ náà try kó lọ hunt fún side chick mi.
Majek, Majek, kí n tún jáde ẹ? Ok, ìwọ náà wọ attempt tó ń sọ yìí, kò ń ṣe one, kò ń ṣe two, kò ń ṣe three, over five, seven attempts. Ìjọ sọ ẹ̀kan fún mi tó wọ̀ tẹ̀ kò sí ẹ, àbí wo ni òṣàjòjì tiẹ̀ ń bẹ̀? Besides, ah, wo extramarital affairs ò ń ṣe dandan o.
Ah, tí kì bá ń ṣe kan tó ṣẹlẹ̀ ni, ṣé ìyá arúgbó yẹn ló yẹ kó gbé sílé ni?
Majek, lóòótọ́ kò ń ṣe woman ilẹ̀ kí n fẹ́ sílé, bọ̀ wọ́n náà wò tí ó bá Ṣọlá ìyá yẹn, ẹni tí wọ́n ń pè ń yà tẹ̀mí kí n má fẹ́ ń gbà yẹn, ẹ̀yìn àgbàlagbà ni, ó ti bímọ kan rí, ọmọ ẹ̀gbọ́n ti fẹ́ ga tó ẹ̀ lórí ìdúró. Tí ò bá ṣe pé mi ò tẹ̀lé ọ̀rọ̀ yín, ṣé ó máa bí tèmi Fèmí? Ṣé mi máa ní nǹkan tí mo máa pè ní junior tí máa wò pé yes, ọmọ mi rè, ká ní mò ń tẹ̀lé àwọn ọmọ yìí tí wọ́n gbà fún mi, ṣé èmi náà máa lọ́mọ láyé? I won't. Eh? See, I'm married. Extramarital affairs ni mo fẹ́ yọ kún life mi. Jẹ́ n face, jẹ́ n face, jẹ́ n face life mi.
Kò sí wàhálà, tó bá gba advice mi, bí ajá máa lọ.
Ilé lèmi lọ.
Já máa lọ.
Kò sí wàhálà tó bá sọ bẹ́ẹ̀.
Excuse me, sir. Boss. Mo ṣe receive mail kan sí ni. State government sọ wípé gbogbo àwọn contract tí wọ́n award síta pátápátá, wọ́n ní kán stop ẹ̀. And from the look of things, mo ń wò pé bóyá ó máa wà affect àwa náà, torí ẹ̀ ni wọ́n ṣe send mail yẹn, sir.
Sọ̀rọ̀ owó ló sọ yìí. Contract wo níbẹ̀?
Ilé ìta try láti.
Contract wo náà ní ká stop torí Ọlọ́run? Ẹ mọ iye tí mo ti ná lórí ọ̀rọ̀ contract ni. Mobilization fee lásán wọn fún mi. Wọ́n ní kí n máa lọ ṣe lọ ní. Invoice ni mo send sí wọn tí mo ń retí owó kí màá rí bẹ́ẹ̀, mi ò tí ì rí nǹkan kan. Contract wo ló ní ká stop, for goodness sake? Ibo ló ti gbọ́ news yẹn?
Orí mail ni, sir.
Mẹ́ oh my.
Jẹ́wọ́.
Dàdàlápọ̀, ẹ káàsán.
Ah, ẹ káàsán ma.
Ẹ kújọ́ mẹ́ta. Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà.
Ẹ káàsán.
Ẹ káàsán, madam.
Mi ò mójú yìí o.
Ẹ staff wa ni wọ́n, Yínká Bámgbóṣe ni.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀.
Yes, ma.
Ṣé kò sí, sà?
Ẹ kò sí much náà, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ẹ uncle ni mo wá wá. Management send mail sí wọn. Wọn ò dẹ̀ rí reply látọ̀dọ̀ wọn. Èmi náà dẹ̀ ti pe fóònù wọn títí títí tí kò lọ. So èmi náà ṣe wà worry pé kí wọ́n á check wọn lé. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìjẹta ni month end. So ó dẹ̀ ní nǹkan kan tó yẹ kó drop láti inú àkáǹtì wọn sọ́dọ̀ wa tá a dẹ̀ rí. So òun lèmi náà ṣe wá wọn wá sílé pé because kí n wá béèrè wọn.
Ẹ lè get ẹ. Please, ọkọ mi ní issue. Ó ní issue, ọ̀rọ̀ pọ̀ gan bẹ́ẹ̀ o. As his account officer, ó yẹ kẹ́ mọ̀ pé ó ní contract kan tó gbà lọ́wọ́ state government, and all of a sudden state government wọ́n dẹ̀ stop contract yẹn. Bó ṣe gbọ́n pọ́n stop contract yẹn báyìí, kíní yẹn really affect ẹ̀kọ́ tó bó ṣe gbọ́ lọ́fíìsì báyìí, ṣe ló ṣubú tó faint, tó ń ránṣẹ́ lọ sí hospital. Hospital ló ti wà for a long time. Nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ṣe gbúrò ẹ̀ rárá nìyẹn. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Àwa ní issue.
Àmì o.
Hospital náà wà báyìí?
Bẹ́ẹ̀ ni, hospital ló wà.
No wonder tá a fi gbọ́ látọ̀dọ̀ wọn. Èmi náà dẹ̀ pé fún wọn títí tí kò lọ.
Hospital ló wà.
So náà ẹ jọ, hospital wọn ló wà?
Smith Hospital ló wà.
Smith Hospital.
Smith.
Okay, Smith.
Bẹ́ẹ̀ni.
Okay, kò sí problem. Ẹ àwa náà bá padà dé ọ́fíìsì, a máa lọ ṣàlàyé fún wọn situation on ground pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ sí wọn tá a fi gbọ́ látọ̀dọ̀ wọn. Èmi fúnra ara mi náà dẹ̀ máa yọjú sí wọn náà ní hospital.
Ẹ ṣé gan, Mr. Dọlápọ̀, ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ ṣé gan.
Ẹ dẹ̀ kú tọ́jú ma.
Ah, àwa nìyẹn, ẹ ṣé gan mà, ẹ ṣé o.
Ẹ jẹ́ kí
Kò sí problem, sir.
Ẹ ṣé gan. Ẹ take care, má ronú.
Ó ẹ ṣé o. Ẹ káàárọ̀, doctor.
Oh, ẹ káàárọ̀ àǹtí, báwo ni night yín?
Dáadáa ni.
Ẹ dẹ̀ kú ìtọ́jú uncle. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín. Doctor, mo ní kí n bẹ̀rẹ̀ wípé kí ni situation of things báyìí?
Ṣé ẹ̀yin ò tí ì lọ rí wọn láàárọ̀ yìí ni?
Mi ò tí ì lọ. Bí mo ṣe ń bọ̀ náà ni mo wá sọ́fíìsì yìí.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run torí pé Ọlọ́run ti gbàkóso.
Olúwa ṣeun.
Wọ́n ti wà òkè. Ó possible kan ká discharge wọn lọ́la. Oh yes. Ṣùgbọ́n ní àwọn ìkìlọ̀ kan tí màá fẹ́ kẹ́ bá mi ṣe fún wọn.
Nǹkan tó ṣe wọ́n yẹn ó lágbára gan. Èèyàn mi wà gan tó yẹ pé ó lè ti gbàgbẹ́ lọ. Yes, àwọn míì gan lè má tó báyẹn, wọ́n lè ti gbàgbẹ́ sọ́dá. Ṣẹ́rí, ẹ ṣe ìkìlọ̀ fún wọn tí ẹ bá ti délé kí wọ́n dẹ̀ make sure pé àwọn ọmọ lọ. Lóòótọ́ àjọ àjẹ ni wọ́n ṣe, but mo fẹ́ kí ẹ mọ̀ wípé owó kò tó ẹ̀mí.
Mo ti rí dókítà, wọ́n dẹ̀ ní lágbára Ọlọ́run possible kan discharge ẹ lọ́la. Wọ́n wá ní kí n advice ẹ pé kó má ronú mọ́ o, pé tó bá ronú jù ó lè dá nǹkan míì sílẹ̀ o.
Ṣé èèyàn lè máa ronú nínú condition tí èèyàn wà?
Mo understand ẹ, but ẹ̀mí lójú téèyàn bá wà láyé, ìrètí sì wà. Ẹni tó kú òun ní tiẹ̀ tán o.
Ọmọ Fọlá.
Yes.
Ọlá ìtàn.
Yes.
Èmi àti ẹ mọ́ra. Àjọ gbélé ni ó mọ òwò mi. Ó mọ ìgbà tí mi ò bọ́ sọ́lẹ̀. Kò sí ohun tó mọ̀ nípa mi. Kí ni mo ṣe níwájú Ọlọ́run tí mo fi deserve gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mi ló yẹ kí nǹkan ẹ̀ ṣẹlẹ̀ sí?
Mi ṣáà láìpẹ́ gbogbo àwọn ọ̀rọ̀ báyẹn. Ah!
Mail tí wọ́n send sí mi láti báǹkì yín nìyẹn. Ó ní kí ni tó mọ ha tó ń ṣe? Ìwọ ni ha tó ń ṣe? Ìwọ ni account officer mi. Ṣé o fẹ́ sọ fún mi pé ìwọ ò mọ̀ nípa mail tí wọ́n send sí mi?
Tí bá sọ fún yín pé mi mọ̀ pa mail yìí, mo ń parọ́ ni. Ó kàn ẹ́ pé mi mọ̀ pé ó máa dé level yìí pé wọ́n máa ní in 2 months time wọ́n máa ti lé pa ni.
Ohun tí wọ́n sọ nìyẹn. So kí la fẹ́ ṣe báyìí? Torí bank manager yín, èmi àti ẹ̀yin sọ̀rọ̀ ní last week. Mo dẹ̀ ní kán fún mi ní time díẹ̀. Mi ò ṣáà kí n ṣe irú èèyàn bẹ́ẹ̀.
Ẹ kí n sọ tọrọ fún yín. Nǹkan tó wà nílẹ̀ yìí ti kọjá agbára bank manager. Though ó ní àwọn certain amount kan tó yẹ pé bank manager sì lè dúró fún àbí kan cover up fún. Bí eléyìí ti kọjá agbára bank manager.
Dọlápọ̀, mo gbọ́dọ̀ gbalẹ̀ mọ́ mi lọ́wọ́. No, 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 ní sùúrù, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ ètò dòótọ́ ọ̀rọ̀. Wọn gbọ́dọ̀ gba ilé yìí mọ́ mi lọ́wọ́. Kí ló fẹ́ kù fún mi? Tó máa gba ilé yìí lọ́wọ́ mi, ìtìjú ńlá ni. Báwo ni mo ṣe fẹ́ rìn ládùúgbò? Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí mi? Obìnrin wife mi lẹ́ẹ̀kan, ẹkún ló ń sun lókè. Kí la fẹ́ ṣe? Ibo ni mo fẹ́ kọ́ ọmọ sí? Ibo ni mo fẹ́ kó ìyàwó sí? Ibo ni mo fẹ́ rìn sí? Ibo ni mo fẹ́ lọ?
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ kí mi padà sọ́fíìsì kí n lọ wo bóyá one or two people tí bá lè rí àbí rí tí bá lè sá ẹ get bóyá wọ́n máa bá yín extend ẹ̀.
Nínú ọ́fíìsì yín tí mo ti bá bank manager yín sọ̀rọ̀ tó fi send ilé sí mi, ó tún fẹ́ padà lọ bá yín sọ̀rọ̀ ńbẹ̀. Má tàn mí, kí la fẹ́ ṣe?
Ẹ̀yin ní sùúrù, ẹ má worry. Àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan náà wà tí mo ṣì lè gbé tó fi lè bá yín sún síwájú díẹ̀, ṣe gbọ́? Wọn ò ní gbalẹ̀ yín. Ẹ má worry.
No problem.
Màá tí màá ṣàmọ̀ kan tí màá ṣe sẹ́kàn fún mi bí ọjọ́ bíi 2 sí 3.
Kò sí wàhálà.
Ṣe gbọ́?
Máa appreciate.
So ẹ̀yin náà ẹ má dẹ̀ ro, ṣe gbọ́?
Máa appreciate.
Ah, ó jẹ́ kẹ́
Òun notice pé mo ti ru àbí?
Ẹ calm down.
Ṣé bó rí mi àbí?
Ẹ bá mi kí wáyé fún ṣe gbọ́. Ẹ ní láti worry, ṣe gbọ́.
Mo ti gbọ́, Dọlápọ̀ ṣe.
Yéyé kùrukùru bòjú.
Má jẹ́ kó dà sí ẹ lára o. Má jẹ́ kó dà sí ẹ lára o.
Níbo mo mọ̀ tó ti
Yeah. Kí la máa wá ṣe báyìí?
Ọlọ́run kò yé mi. I've been thinking about it. Kò yé mi. Ìta tí mo jókòó síbẹ̀, mo kàn ń ro, mo ń ro, orí mi fẹ́ dàrú, mi tí ẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe.
A ṣáà lè máa gbóòtẹ́ pẹ̀lú ọmọ méjì. Mi ò bá suggest ká ta mọ́tò méjèèjì ká lọ fi gbalé. Àti ẹ̀ríbi dúró sí, àwọn ọmọ wa náà àríbi dúró sí.
Ta mọ́tò méjèèjì? Àṣírí máa tú o. Àṣírí.
Ooo, kí ló tó fi ń rò báyìí? Àìmọye àwọn èèyàn tí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Nígbà tí n bá ta mọ́tò tí ò sí mọ́tò ń di mi mọ́, mọ́tò tí mo yìí ń gbé káàkiri òun làṣírí mi yìí fi ń bò. Ó ló fi mọ tó ṣẹlẹ̀ torí mo believe pé mi ò lè wà nínú condition títí láéláé. Nǹkan kan ṣáà máa change lọ́jọ́ kan. Mọ́tò ló ń bò wá láṣìírí. Àná òòró dáadáa o. Oh, no, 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 no. Oh, ah. Àṣírí ti tú already nìyẹn. Ah, àṣírí máa tún tán rárá mi o.
Àṣírí ò lè tú. Owó tá a bá ti rí pẹ̀lú mọ́tò méjì tá a bá ká lọ fi gbálé. Máa sọ jẹ́ máa wá bá ṣe máa rí gbogbo ilé yẹn gbà. Tá a bá ti gbálé, at least ká tẹ̀ ríbi kẹ́rù wá sí, ká dẹ̀ ríbi káwa náà dúró sí, káwọn ọmọ wa náà ríbi dúró sí.
Anyways, mi ò lè sọ pé ó make sense pẹ̀lú nǹkan tó sọ lóòótọ́ because owó tá à ń ná lóòtẹ́ẹ̀lì náà nǹkan ni. Èmi á suggest pé jẹ́ ká ta kan nínú mọ́tò méjèèjì. Tá bá ta kan nínú, èmi náà ò bàjẹ́ nígboro. Máa lọ káàkiri káàkiri, owó tí n bá rí pẹ̀lú ilé ìta bàtà yẹn máa fi kún adẹ́wàábì kan gbà nígbà tí ó ṣe pé ibi ńlá kan la fẹ́ gbà. Mo mọ̀ pé owó tá à ń ná lórí hòtẹ́ẹ̀lì tún pọ̀ lóòótọ́.
Ẹ bóyá kí n lọ wá báyà fún mọ́tò tí ẹ ń gbà yẹn.
Kí ló dé tá a lè ta tọ̀dọ̀ ẹ̀?
A lè ta mọ́tò mi. Mọ́tò mo fẹ́ fi máa gbá àwọn ọmọ lọ sí school. Tí bá fẹ́ ṣe running around pẹ̀lú àwọn ọmọ, mọ́tò wo ni mo fẹ́ máa lò? Ọkùnrin ni wọ́n. Tá bá ta mọ́tò tiẹ̀, wàá lè rí ibi hop in sí, wàá lọ around, ó lè lo cab.
Ìtakùtà náà máa ra tọ̀dọ̀ mi náà. Ó mọ wọ́ọ̀tì mọ́tò mi. Tó bá ti mọ̀ pé èèyàn níṣòro, ìrakúra náà máa rà á. Jẹ́ ká ta tọ̀dọ̀ ẹ. Máa wá owó tí màá fi kún adẹ́mọ́ tá a fẹ́ ṣe.
Rárá, mi ò gbà. Mọ́tò ẹnì kàtà. Àwọn ọmọ wọn ṣáà lè máa rìn inú oòrùn.
Kémi máa gbé ká. Ah!
Ó dórí àgbà kodò, ó ṣókùnkùn, ó ṣú biribiri, kùrukùru bójú ọjọ́, ojú ọjọ́ ń wò báibái, ó ṣókùnkùn, ó ṣú, òkùnkùn ṣú biribiri. Ohun tó bá ṣe ní ní kàyéfì, ọ̀rọ̀ tó bá kàn ké tó bá kàn lẹ̀, ọ̀rọ̀ tó bá ti kàn èjìká, níbo la mọ̀ tá ó gbé sí? Ó rú mi lójú, kò fẹ́ yé mi mọ́. Akọni tí wá ń ṣe bí òjò. Eré tí bẹ́ẹ̀ dùn nílẹ̀.
Mommy, I'm through with
Ah, ó ti ṣe tán. Pẹ̀lú ọkọ mi. Òun jẹ́ ń sọ fún ẹ. Ṣé pé ibi tó ń lọ yẹn sìn, ṣé pé ibi tuntun ni? Ó yàtọ̀ síbi tó lọ tẹ́lẹ̀. Jẹ́jẹ́ ni kò ra máa ṣe o. Ọlọ́run á bá mi bẹ́ẹ̀ gbé o. Òye ìwé ayé ẹ̀.
Ṣé ti ready?
Ẹ mo ẹ jẹ́ kí n ṣe tíì díẹ̀ fún ẹ.
No, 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 I'm fine.
Ó lóun wà ó fẹ́ ṣàfihàn àdúró. Yeah, sure.
Ó ga o, daddy and daughter.
Yeah, baby, bring it, bring it. Just go, just go. All right. Have a nice day.
Aren't I lucky?
Ní ti sún mi, àwọn ọmọdé yìí ṣètò yẹn máa lọ náà lélẹ̀ báyìí.
Kò sí pàtó ní lọ náà.
Ọkọ̀ jà mí sí onípolówó báyìí.
Ó pè mí bó ṣe lọ.
Kí ló sọ́nsìn?
Mo ní ó dá bó ṣe lọ, ó pè mí.
Inú tiẹ̀ dùn táwọn yẹn ṣe lọ.
Kí ló bá tó fi sọ bẹ́ẹ̀?
Wà jẹ́ pé ó ní tédè bá yọwó, tédè bá yọwó ni àjọjẹ máa ń dùn. Bàtẹ́ ẹnìkan dá jẹ tí mi ò jẹ.
Ah, wo bí tí bàbá yìí ronú lọ, èèyàn burúkú ni ẹ o. Ah, mi tiẹ̀ tí mo tún ti ń bọ̀. So ká ìjọ wà lóní kolobo inú ẹ̀ dùn bẹ́ẹ̀.
Yeah, it's good. Kẹ́fẹ́ ni máa lọ́lé wọn.
Now I see.
Ah, èmi ti lọ́lé. Yeah, mo lọ́lé. Ah.
Douglas, Douglas, ìyẹn lẹ́nà ìgbà wo ládé bíbá tó tí a fẹ́ máa kọjú lọlé?
Kò yé mi o.
Èmi fi pé bóyá máa ṣe fàájì gan.
Àbí?
Ẹ a ti ń ṣe fàájì látàárọ̀ náà. What time? Eh, what time?
Ọmọlúwàbí ó jẹ́ kó ti wọlé lọ náà.
Àwọn oṣù ọmọlúwàbí àbí?
Mi ò sọ bẹ́ẹ̀ bọ̀, èmi ti ń lọlé. Ó yẹ à yẹ lọ bá má ọ̀la ní birthday Junior. Preparation gbọ́dọ̀ máa lọ látẹ̀yìn lọ.
Ó ga ọ. Irú àti ìyàwó ẹ̀ ṣá.
Ah, ẹ̀hún ní o, ìgbà tí mo wọ̀ lọ́nà mi. Ojú kan ẹ̀pà, ojú kan èrè.
Ìtọ́jọ́ tó sọ because obìnrin wo ló tún fẹ́ wà ta tó lè manage wúwọ́ yìí?
Ọ̀bọ yìí, ọ̀bọ yìí.
Wọ́n lè máa lọ tiẹ̀.
Ó yá nà.
A máa múra, ó ti yẹ.
Ẹ take care,
Àwa ṣì wà bẹ́ẹ̀, àwa ṣì wà
sí ẹ̀ bọ̀.
Inú tèmi dùn pé gbogbo àjọ ń lọ lé mi. Hey! Alright now, máa pè yín later, eh?
Go drive careful.
Ah, definitely, definitely.
Pàdé ẹ, ṣé ìtayé máa wò lélẹ̀ báyìí? Ṣé èmi ò nílé lọ lé ni o?
Ṣùgbọ́n lọ jí.
Ẹ nà ó.
Ẹ lọ lọ́ọ̀jì.
Kí lọ lọ, ṣé èmi nìkan máa dá sùn?
Ẹ pọ̀ mọ́.
Ọ̀bọ̀ ọmọ mo fẹ́ pín táìmù yìí náà, ó wo táìmù mi. Bí wàá ṣe pọ̀ mọ́ sí i, owó yẹn máa lọ sókè, ó máa kọ̀ máa bíìlì mi ẹni àwọn ni.
Bọ̀bọ̀ pọ̀mọ́ tó bá fẹ́ dá sùn.
Hello. Carson, how are you?
Very fine, sir.
Your face looks very familiar.
Bẹ́ẹ̀ ni sir, èmi náà ń wojú yín yẹn. Èmi àti Bímbọ́ la jọ wá sílé yín the last time.
Uncle Dog, ẹ káàsán.
Ah, good afternoon. How are you?
I'm fine.
Ìwọ la rí wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó ga ọ́.
Bẹ́ẹ̀ ni o, mo wá ṣe patí ládùúgbò yìí ni, so mo wá ní kí n yàwó yín àtọ̀rẹ́ mi.
Ah, that's very thoughtful of you. That's very thoughtful of you.
Ṣé mo bá àǹtí mi lè ṣá?
Yeah, she's inside. She's inside. Èmi ń lọ nìyẹn. Kẹ́ take care ara yín ṣùgbọ́n.
Okay. Ah ah, ẹ wá, ṣé lè tí mo rí yẹn wá ní fún wa nǹkan ni?
Bímbọ́.
Sir.
Bẹ́ẹ̀ tí ẹ rí. No problem. Màá pe ìyàwó mi. Á ṣe nǹkan sí ẹ.
Okay, ẹ ṣé sir.
Madam, take care of yourself.
Thank you, sir.
That's true. Ìwà àti wọ́n ló tẹ̀lé Bímbọ́ wá sí ilé wa ní last week. Hey, yeah, how are you doing? Kí wàá lórúkọ ẹ?
Ìrètí lórúkọ tèmi.
Ìrètí, lovely name, lovely name. Ṣé àdúgbò ìlú wa ń gbé ni?
Ah, rárá o, mo wá rí èèyàn mi and èmi ti ṣetán, mo ti fẹ́ máa lọ lé.
Ah, mo dẹ̀ bá ṣe nǹkan bí ni o, mo bá ní kí n sáré drop ẹ.
Ah, ẹ má worry.
But let's do it like this. Let's do it like this. Fún mi nọ́mbà ẹ.
Huh?
Your phone number now so I can call you. Is there a problem?
Not really.
Kò ń ṣẹ́rú ọmọdé, wọn ò lè gbá lọ. Wọ́n máa fi ṣeré, wọ́n á tún dá padà fún mi. Bọ́mọ kékeré kan dán wò gan, orí àpájẹyìn.
Wọ́n lè yan lè.
Kí ló fẹ́ yàn lè fún? Kí ló fẹ́ fi ṣe? Ó ṣeré ẹ̀ lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀.
Sister mi, èdè jọ tó lọ, ẹ ṣàánú mi. Ẹ ṣàmù pé mi náà ti marry. Ẹ wo ẹnu mi bò ó. Abẹ́ sọ̀rọ̀ kan fún mi rí tẹ́gbọ́n ta ni. Ẹ jọ torí Ọlọ́run, ibi tí bá ti ṣe ẹmú èmi náà lọ. Má ṣọmọ jẹ́jẹ́ Ọlọ́run, kò sẹ́ni tó máa gbọ́. Ẹ jọ.
Mi ò ṣe nǹkan kan, Ọlọ́run lágbára mi. O ti rí mi lé babaláwo rí. Mo fi mí lọ́rùn lẹ́ wá lọ sùn jàre, kílẹ̀ mọ́ kò lè máa lọ́ọ̀lì ẹ̀. Mo ṣe kó tẹ̀lé mi lọ́bi tó mo ti ṣe nù yàrá. Wọ́n lọ sùn.
Àṣọmọ ohun tèmi kò mọ̀ o. Àṣemọ́jẹsí ni mí o. Ọ̀rọ̀ eré.
Ọ̀gá, kí ló ṣe yín? Ṣó ti rẹ̀ yín ni?
Ee, Rẹ̀mí kẹ̀. Kò rẹ̀ mí o.
Tí ìbá ṣe pé sọ pé dandan ni kéde lílé ni, ó yẹ ká gbà mọ́jú ni.
Sure.
Ẹ nà ó.
Ah, mo dágbére ńlẹ̀. Ká ní mo dágbére ni èmi kan fẹ́ ah, but next time ṣùgbọ́n.
Okay, no problem.
Next time, but wait o. Ṣé o enjoy ẹ̀ tó yẹn?
Ah, ẹ̀fọn ni. Tí mi ò bá enjoy, máa máa béèrè fún mọ̀. Kí ló lè tó yẹn? Mo enjoy.
Èmi rò pé tó bá rí wa ní pọ̀ gan ni.
Ẹ ah, ó pọ̀ bíi ti báwo. Ó pọ̀, ó pọ̀, ṣé torí ọmọ ni?
Ọmọ yẹn burúkú ni. So ìwà yín sì oṣù máa pẹ́.
Ah, báyìí ni.
Báyìí nísìnyí.
Ẹ nà ó.
Inú kan ń bẹ tó jìn jọrun lọ, inú lórúkọ tó ń jẹ́. Ah, kò mà sẹ́ni tá a lè finú wé mọ́.
Tí mi bá kú ní nǹkan. Douglas, wo time tó ẹ̀ṣẹ̀ ń bọ̀ nulẹ̀.
Please, jọ̀ọ́, calm down. Eh? Whatever it is, wàá fẹ́ sọ lálẹ́ yìí, jẹ́ kó di ọ̀la. Please, I am so tired.
Douglas, you're tired.
Sọ fún mi, jọ nítorí Ọlọ́run, ṣé ibi iṣẹ́ mi ló ti ń ṣiṣẹ́? Kì í ṣe ibi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ló ti ń bọ̀.
Dúró ná, how many times mo fẹ́ sọ fún ẹ pé ìgbà tí ọ̀gá ti kúrò tó ti lọ sí Àbújá, gbogbo workload ọ́fíìsì yẹn ọrùn mi ló wà? How many times did I tell you this thing?
Ok, mi ní bẹ́ẹ̀ fa anything tí fẹ́ wà rán tó bá ti lọ, tó bá di lọ́la, gbogbo wà ríran.
Ti fẹ́ wà lára.
Ẹ ètí ń dùn ẹ̀ nígbà tí wọ́n sọ fún ẹ lórí fóònù.
Good night.
Gbàdó gbowó yẹn sìn, ọjọ́ mi sọ pé o máa send ẹ̀ sóhun.
Ah, sọ pé tó bá dọ̀là.
Má jẹ́ kó dọ̀là lọ, because owó ló máa ń bójú ẹ̀ jẹ́.
Owó tó bá dọ̀là ó dọ̀tún lánàá yẹn wọ́n yẹn.
Fàájì kan ṣan ṣá.
Alpha nígbà.
Ẹ kú jókòó sá.
Màámi, ṣé wàá òkè?
Yes sir. Ẹ mo ní kí n wá dágbére fún yín pé mi ti fẹ́ máa lọ.
Ah, ah, rárá o, ní kíákíá ni.
Kì í ṣe kíákíá náà, but mo mọ̀ pé mo ti lò bí 2 hours pẹ̀lú yín. Mo dẹ̀ ti lò 3 hours lókè. Ilẹ̀ ti fẹ́ máa ṣú.
Ó ti pẹ́, ó ti pẹ́ lórí, ó ti pẹ́.
Ẹ bá mi filẹ̀. Babe, I'll see you later.
All right. Okay.
Kí lorúkọ ẹ náà?
Ah, Ìrètí ni sir.
Oh, Ìrètí Olúwa.
All right, tètè máa lọ.
All right. Ó dàbọ̀ sir.
Ojú tó bá ti délé o.
All right, sir.
All right. Love you, baby. Mwah. Take care of yourself.
Yeah.
Pàdé mi, tí ò notice pé tí bọ̀bọ̀ yìí pọ̀, kí ni tó ń kọ́ ọmọ ọlọ́mọ tó ń béèrè, kí ló fẹ́ fowókọ ẹ̀ ṣe?
Ṣé kò yẹ ká mọ orúkọ ẹ̀?
Ẹ jẹ́ kó béèrè, jẹ́ kó béèrè.
Orúkọ ẹ̀.
Alpha, ṣé ó lọ dáadáa?
Báwo ni báwo orí kí wọ́n ọ̀gì mi bẹ́ẹ̀, ó máa ń pé ọ̀nà dà ní.
Bákan náà ni.
Ó ń dùn ó. Ó ń lọ, ó ń lọ.
Èèyàn ṣe é òpin láyé yìí o.
A má rò mí pé o. Ju bí mo ṣe lérò lọ. Ń lọ dáadáa, smoothly, smoothly.
Ó ti mẹ́nu bẹ̀ ni.
Mo ti mọ̀ o.
Mo sọ fún ẹ, man shall not live by bread alone.
Òótọ́ ni, kí o máa jẹ bread, jẹ dòdò, jẹ ẹyin, jẹ ẹ̀wà.
Fi gbogbo ẹ̀ sí Mixture.
Varieties of life ni. Ah, inú mi dùn, inú mi dùn.
Kò dáa kéèyàn máa fi ojú díyàn. Ọ̀rẹ́ dàbí ọ̀rọ̀ Newcastle United ni. Ṣé o rí pé nísìnyí adìẹ wọn gan ti ń jẹ àgbàdo?
Gbogbo player ló wà látọ̀ lọ́tẹ̀. Kí ló fẹ́, kí ló fẹ́, kí ló fẹ́?
Pẹ̀lú try o, ẹ̀mẹ́kẹ́yìn lẹ bà mí jẹ́. Èèyàn ọ̀gá mi.
Má wàá mọṣẹ́ jà wá gan lọ báyìí.
Àwa la kó ẹ, ṣé tíwà yẹn délé lọ sọ nìyẹn pé àwa la kó ẹ àbí?
Ẹ ta ni kí wọ́n sọ pé ó bà mí jẹ́?
Ah! Òpìtìpìtì.
Ọ̀gá wa. Ẹ̀yin ọ̀gá mi.
Ó dẹ̀ gbà tán.
Bámà.
Hey, babe.
What are you doing here? Mo dúró díẹ̀ lókè láti ẹ̀gbọ́n náà.
Ah, ọmọ, ó rẹ̀ mí, ó rẹ̀ mí gan. Ó rẹ̀ mí seriously. Mo kàn ní lie down síbí níjọ yẹn.
You are tired.
Yes.
Iṣẹ́ kí ló ṣe tó fi ń rẹ̀? Ẹ́ àtijọ́ wò lèmi pẹ̀lú ẹ̀ ti súnmọ́ra gbẹ̀.
But ó rẹ̀ mí. You can't even get the best of me this night.
Really? You're acting up these days. You're not sorry. You're acting up these days. Kò sí wàhálà o. Máa ṣe bó ṣe ń ṣe lọ. Ìgbẹ́ ẹ̀ máa tó gún ẹ̀ wá bá mi. Tó bá wá bá mi, èmi náà ṣe ṣégè mẹ́wàá fún ẹ. Ó dẹ̀ lókè mi náà lẹ́yìn èmi. Ibí náà ló máa padà wá, kò sẹ́ni tó lè ṣe. Ìwọ náà mọ̀. Don't worry. Tó bá bá mi wá jẹ́ bàbá yẹn.
I'll make it up to you tomorrow.
Make it up to yourself.
Tomorrow.
Ọ̀rẹ́ mi, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ fi lọ ẹ̀.
Mo ń gbọ́ ẹ.
Mo dẹ̀ fẹ́ jẹ́ kó o bá mi sọ tó bá jẹ́wọ́ ni nǹkan tó máa ṣe. Sórí ọmọ kan wà, àbúrò mi, bí àbúrò àwọn àdúgbò yẹn ló jẹ́ sí mi. Ó wá lọ lóyún. But ẹni tó lóyún yẹn fún wa jẹ́ married man. Ló bá wá bá mi pé àǹtí Ìrètí, kí ni kóun ṣe, torí pé married man yẹn ní kóun lọ ṣẹ́yún. Ọ̀rọ̀ yẹn kọ́kọ́ dẹ́rù bà mí pé ṣẹ́yún bíi ti báwo. But married man tó wà yìí picture yẹn gangan ni ò jẹ́ kí n mọ nǹkan tí màá sọ fún ni mo fi wá ní kó dúró o, màá fi lọ̀rẹ́ mi pé kí ni kí n sọ fún kó ṣe.
Sórí married man yẹn, sórí ẹ̀ burú ni. Ẹ́ òun náà sì mọ̀ pé òun ti máa rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó lọ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ kó tó fún lóyún. Ẹ́ ó ṣe máa ní pé lọ ṣẹ́yún, kó ló gbúdọ̀ ṣẹ́yún o. Bó jẹ́ mi gan ni mi ní iṣẹ́ pàtọ́jọ́ ńlá tọ́jọ́ ń ṣe gbogbo ẹ̀ tọ́jọ́ ń gbádùn ẹ̀, ṣé wọn ò mọ̀ ni? Ó wá lóyún tó wá ní kó lọ ṣẹ́. Kò yẹ pé mi ní iṣẹ́ o. Of course.
Kí n sọ fún pé kó má ṣẹ́yún kọ́.
Láíláí, sọ fún kó má ṣẹ́yún o. Married man ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun ti marry kó tó wá fún lóyún, wọ́n dẹ̀ jọ enjoy ẹ̀ ni.
Bímbọ́, èèyàn kọ́kọ́ ò fọ̀rọ̀ kankan lọ mí o, èmi gangan ló ṣẹlẹ̀ sí.
Ẹ ṣé lóòótọ́?
Mo ti lóyún.
Wèrè married man wọn ló fún ẹ lóyún tó ní kó lọ ṣẹ́?
Douglas.
Douglas. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọkọ ẹ̀gbọ́n ẹ̀.
Ọkọ àǹtí mi Bísóyè.
Ìrètí ó jẹ́ lóyún ẹlẹ́lẹ́yà kankan. Níbo lẹ ti mọ́ra, bó lẹ ti pàdé? Ẹ kí ló pa yín pọ̀ tó bá fi ń dọ̀rọ̀ yín? Ó ń ṣeré ni. Ṣó fẹ́ lọ dalé àǹtí mi rú ni? Ṣó fẹ́ dalé wọn rú ni? Sọ fún mi, ṣó fẹ́ sọ pé òun bẹ́ẹ̀ màtán ṣe jẹ́ ni? Ọmọ ìyá mi, bàbá mi wá sọ pé lóyún fọ́kọ ẹ̀. Ó ń ṣeré ni, oyún ẹ̀sìn ló ní ò tí mọ̀. Ó lóyún. Ah, mo mọ bóyá fẹ́ ṣe o.
Hello, sir. Ẹ má bínú sí mi, sir. Ẹ kàn fún mi ní oṣù kan péré, máa yanjú kínní yìí. Ìta lè lásìkò yìí. Ọgbọ́n bọ́lá ń dá sí i. Ẹ fún mi lóṣù kan.
Ẹ mo mọ̀ pé ẹ̀yin náà kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ ṣe rí ọ̀rọ̀ àwọn landlord yìí, wọ́n máa ń dúró sí mi lọ́rùn ni. Ẹ mọ̀ pé bíi pension tiwọn náà nìyẹn tó fi ń jẹun nìyẹn.
Mo understand ẹ̀yin náà. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká fi lọ́lọ́ lọ́wọ́. Ẹ fún mi ní some weeks. Ẹ máa get back sí yín. Pátápátá in like 2-3 weeks ó yẹ kí n get back sí yín lórí ẹ̀.
Ó dáa, mo ti gbọ́, bọ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi náà fẹ́ bẹ́ẹ̀ ni. Some weeks tẹ́ ní kí n bá yín bẹ̀ wọ́n sí yẹn, ẹ má yẹ kó jù bẹ́ẹ̀ lọ. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, Ọlọ́run á bá ṣeré. Ṣe ti gbọ́? Ok.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Kí á tẹ̀ka kọ́ nìyẹn.
Kí á tẹ̀ka nìyẹn. Ohun tó sọ owó ilé náà ló tún béèrè lọ́wọ́ mi. Ìdààmú ẹ̀ tí wàá fẹ́ pọ̀ ju tèmi lọ báyìí, kò tiẹ̀ yé mi.
Ọlọ́run á kúkú pèsè fún ẹ.
Àmín, àmín. Gbogbo nǹkan tí mo ti rò ní pé anything ti bá rí for now, kí nǹkan tí ẹ fi sanwó school àwọn ọmọ, because mi ṣáà lè fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Mo believe pé school àwọn ọmọ yìí important ju pé èèyàn sanwó ilé lọ. Sówó ilé làwọn máa gbé fún àbí làwọn máa gbé sáyà?
Ah, rárá o, màá rò bá better ká kọ́kọ́ san owó ilé yẹn. Kò ní dáa ká máa gbé nílé kí a má lè sanwó owó ilé ibi tá à ń gbé nínú landlord náà dẹ̀ ní dùn. Ṣe rí tàwọn ọmọ wa yẹn, mo lè lọ rí proprietress wọn kó fún wa ní time díẹ̀, tó bá ti ṣe àsanwó school wọn, but owó ilé yẹn ń gangan ló wà very very important. Kẹtírà àti jẹ́ ká rí san.
Mo ṣẹ̀ṣẹ̀ fọkàn mi balẹ̀ lórí ìyẹn nìyẹn, torí onítìjú lèmi, wọ́n fúnra rẹ̀ dẹ̀ mọ̀. Mi ò lè ṣẹ̀ṣẹ̀ máa lọ sí school wọn kí n lọ máa dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ káàkiri.
Mo mọ̀. Máa lọ.
Tó bá ti mọ̀ pé o lè lọ sí school wọn, lọ yanjú yẹn.
Máa lọ, máa lọ. Owó ilé yẹn ó ṣe pàtàkì kan ká san, ká san, ká máa gbénu ilé, ó better.
Kò ṣe make sense ní, kò lè make sense ló tọ́ kó máa lọ sọ fáwọn oníbọ̀ wa wípé àjẹwò lé.
Bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ ni.
Gbogbo tèmi náà bá ti rí owó lé yẹn ni màá kọ́kọ́ san.
Ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀.
Wọ́n máa dẹ̀ tó bí oṣù bíi 2 àá yanjú táwọn ọmọ school.
Lọ tán ọmọ school, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó dáa.
Kán tiẹ̀ lé wọn gan àtúntẹ̀kẹ́ wọn nulẹ̀, torí ilé ló máa bàṣírí èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ẹni tí tèmi náà bá rí màá jẹ́ kó mọ̀.
Ó dàbọ̀.
Okay then.
Ó dàbọ̀. Ẹ ló kí àtìkà. Ṣọ́rọ̀ ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ṣá? Mo ní kẹ́ bá mi gbowó lé mi. Ẹ̀ ń sọ fún mi pé ó doṣù mélòó, ó doṣù mẹ́rin kan. Ṣé mo fọkọ ọkọ wọ̀nyí? Ṣé mo fi ọkọ wọ̀nyí? Máa gbọ́ lé mi kúrò lọ́wọ́ yín o. Mo wà lẹ́gbẹ̀ẹ́ ńgbà tẹ́ ẹ̀ ń sọ fún tó ń sọ pé kẹ́ fóun lóṣù 2 kan, kẹ́ fóun lọ́sẹ̀ 3 kan. Owó mi ni mo fẹ́ máa gbà kúrò lọ́wọ́ yín. Irú gbogbo ọ̀rọ̀ wo gan nìyẹn tẹ́ ń bá mi sọ? Ah ah. A má bínú oṣù wo, bẹ́ẹ̀ ṣe wọ́n máa sọ, bẹ́ẹ̀ ṣe máa da business èèyàn rú náà nìyẹn, kí n má bínú. Bó ṣe fún lóṣù 7, tó bá ti yàtọ̀ fún lóṣù 3, àádọ́dún kan wọn ní bẹ́ẹ̀ mi gbowó tèmi lọ́wọ́ ẹ̀. Irú rádaràda oṣù wo gan lélẹ̀? Ah ah.
Àánú máa ṣe mí o. Ẹni tá gbójú okùn lé.
Kí ni nǹkan tí wọ́n ń ṣe fún obìnrin tí mi ò ṣe fún? Ìgbà tó wà lọ́wọ́ mi tí mo wà ókè, kò sí nǹkan tó fẹ́ tí mi ò kì í ṣe fún. Kò lálàṣe nǹkan kan. So why tó wá fi ṣerú nǹkan báyìí fún mi? Why?
Wọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ọlọ́run tó fẹ́ mu ló jẹ́ ká ṣeré tú o.
Ah!
O láti move on ni o.
Move on lọ síbò?
Yeah, you just have to move on.
Move on lọ síbò? Ilé ìyàwó mi ni mò ń gbé, mi ò dẹ̀ mọ̀. Mo dẹ̀ ń sanwó ilé yẹn, ó dẹ̀ ń gba owó lọ́wọ́ mi. Mi ò mọ̀ pé ìyàwó mi ni landlady ilé tá à ń gbé. Àtìgbà tí báǹkì ti gba ilé lọ́wọ́ mi, tí wọ́n ti freeze account mi, kò sí nǹkan kan tí mo ní, mi ò ní anything mọ́. Màá tún struggle jáde, màá tún lọ wá owó. Èmi àti ẹ̀ la máa tún jọ náà nínú same house tó jẹ́ pé òun ló ní, tí ò dẹ̀ jẹ́ kí n mọ̀. Ọdún kẹrin tá a lò lọ nínú ilé yẹn rè.
Nítumọ̀ wípé ó ti gba owó díndín ọdún 4 lọ́wọ́ mi tó dẹ̀ ná fún nǹkan mi tí mi mọ̀. Ah, mo mọ̀ ìgbà tí mo fẹ́, mo mọ̀ ìgbà tí mo fọ́ Ọláìtọ́, kò ní nǹkan kan. Ọláìtọ́ ò ní business kankan, gbogbo nǹkan tó ní èmi ni mo establish ẹ̀ débẹ̀. So owó tó rí lára bí ó fi kọ́ ilé, kò tún jẹ́ kí n mọ̀ wípé ilé.
I know. Mo mọ̀. Ṣùgbọ́n o láti move on ni o. Kó má bàa miss opportunity tó wà wájú ẹ̀. Mo jẹ́ mọ̀ pé dáadáa lọ́lọ́run máa ṣe. Ọ̀rẹ́, obìnrin lórí yẹn.
Kùrukùru bójú ọjọ́.
Obìnrin mo rí yẹn.
Yeah.
Ojú ọjọ́ ń ṣe báibái. Yéyé kùrukùru bójú ọjọ́. Ojú ọjọ́ ń wo
Wàláhì, ẹ gbìyànjú o. Màmá yẹn ti fẹ́ pa mí. Receipt rẹ̀. Ṣe rí, ẹ má bínú, kì í ṣẹjú àwa náà. Ṣe rí àwọn onílé yẹn, ẹ mọ̀ pé ilé tán bá ti kọ́ yẹn, wọ́n rí gẹ́gẹ́ bí pension tán fi ń jẹun. Ṣé tẹ wá rí màmá ilé yìí, ó máa ń dúró sí mi lọ́rùn ní tó bá rówó ẹgbà ẹ̀pọ́n náà ló náà máa fi ṣe gbá ṣàwo kan tó fa ni, ẹ má bínú.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbé ní màmá yẹn, ó dúró lé yín lọ́rùn.
Àgbàlagbà ni, ó dúró lé mi lọ́rùn gan ni.
So landlady yín náà ó máa ń rí owó ìbí pension, àbí?
Pension ni, bẹ́ẹ̀ ni, olóòmà fi ń jẹun, á fún ìyá, á fọmọ.
Ah ah, owó yìí ló fi ń jẹun, ó ló fi ń bọ́ family.
Bẹ́ẹ̀ ni.
Ok, no problem. Kò níṣẹ́ míì.
Kò ní, alárúgbó ni.
Wọ́n á bẹ́ẹ̀ ni, àwọn tó bá dẹ̀ ti dàgbà bẹ́ẹ̀, tó bá ti ní ilé báyìí, púpọ̀ ni wọ́n lè má ní means of income míì.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló máa gbójúlé bírú ìyá yìí.
Bẹ́ẹ̀ ni.
Ayayayaya, ìyá yẹn á ti tó how old? Á ti tó bí 80 o.
No, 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 kò lè tó 80, bóyá bí 77 ṣá.
79 plus.
No, no, bí 77.
Ah, wọ́n ti fẹ́ súnmọ́ 80 náà.
Ẹ yà.
Láyé ìsìn tá a wà ní country, kéèyàn wọ 77, ah, oríire ńlá.
Ìyẹn lè ṣe gbọ́dọ̀ fìyàwó ẹ̀ jẹ, Ọlọ́run, Ọlọ́run.
No, ẹ try gan, ẹ try gan. Èyí tẹ́ ẹ bá dẹ̀ manage arúgbó báyìí, ẹ máa ń gbìyànjú gan.
Èló làwa náà rí, èló ẹ mọ̀ dóò náà tó bá gbowó yẹn náà, àwọn náà máa gba commission tiwa, bọ̀ tẹ́ mọ̀ káwọn gbà yẹn gangan ní kókó.
Very important. Tó bá ṣe ṣe gan, tó bá máa fi tó bí oṣù 2 sísìn, mo lè wá sanwó 2 years mi kó jẹ́ 4 years.
Another 2 years?
Bẹ́ẹ̀ni.
Ẹ sure?
Ah, mo sure náà.
Ṣé ẹ dẹ̀ máa kó one cash náà ni àbí?
Mo lè transfer sí, mo ṣe transfer eléyìí.
Inú ìyá yẹn máa dùn gan.
Really?
Ọ̀dọ́ inú yẹn máa dùn gan because ẹ mọ̀ pé owó yẹn náà ló gbọ́kàn lé ló fi ń ṣe gbá ṣàwo.
So ìyá yẹn máa ṣàdúrà fún mi pé ọmọ mi tó sanwó yìí, kọ́wọ́ ẹ̀ máa gòkè sí.
Bẹ́ẹ̀ni.
Kó máa dàgbà sókè sí, àbí? Ah, ok, no problem. Má tún padà rí yín. Ẹ ṣé gan.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ máa tún rí yín sà. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé. Ọ̀rẹ́ mi kan ni ó ṣẹ̀ bá mi sọ̀rọ̀ láìpẹ́ yìí ń sìn.
Okay. Ọ̀rẹ́ wo nìyẹn?
O ò lè mọ̀, a jọ lọ sí yunifásitì ni.
Okay.
Ó ṣẹ̀ṣẹ̀ parí ilé ẹ̀.
Wow.
Ó dẹ̀ fẹ́ ṣe housewarming ẹ̀ ní Sunday.
Wow, that's good.
Ó wà ní dandan dandan, ó ṣàfẹ́ rí ìyàwó mi.
Oh.
Inú mi dẹ̀ dùn, ìyàwó mi rọ̀ lápá, ìyàwó mi rọ̀ lẹ́sẹ̀, ìyàwó mi dẹ̀ beautiful, ó máa nà wọ́n parí. So ohun tí mo wá fẹ́ sọ ni pé mo pé Saturday òun ni mo ń lọ sọ́dọ̀ pastor.
Oh yeah, Saturday.
Fún program tí wọ́n fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
So èmi máa wà ní area yẹn torí kò jìnnà síbẹ̀ lọ, máa send address ẹ̀, ó máa mọ́nà olókùúta.
Okay, ah, very well, mo mọ̀ bẹ́ẹ̀.
Má fi make up dílé ìwé, mi ò lè pẹ́ bẹ́ẹ̀.
Mo ti gbọ́, baby, mi ní ṣe make up púpọ̀, máa ṣe make up díẹ̀, mi ní dá ìdúró.
Because mi ní ohun tí mi tẹ̀ fi fẹ́ pẹ́ ń bẹ̀. Mi ní fẹ́ kán lọ́ máa yọ̀ mí. Ọmọ pé mo ti ní rí, mi dẹ̀ ní mọ́. Ilé tí mo ní, wọ́n ti gbà lọ́wọ́ mi, everything. Wọ́n ṣe máa rojọ́ fáwọn ọ̀rẹ́ bákan bákan.
Ó yé mi.
Ó ti yẹ.
Ó yé mi ọkọ.
Opportunity eléyìí tá a ṣẹ̀ṣẹ̀ rí lẹ́nu ọjọ́ 3, kì í ṣe kówó tó wà díẹ̀ pọ̀, àkànṣe à ń tùjọ díẹ̀ díẹ̀ náà ni.
Ọlọ́run máa pèsè, Ọlọ́run kúkú máa pèsè, Ọlọ́run máa pèsè fún Ọlọ́run tiẹ̀.
Ó nìyẹn o. Gbogbo nǹkan tí mo ro kan máa ń torí mi rú ni.
Kí nìkan náà? Kí ló ń rò?
Bó tiẹ̀ jẹ́ kó bí àmọ̀ kan tiẹ̀ ti ń fún yàn kan lówó kan síbi kan gbàgbàgbà, kéèyàn kan yẹn kó tiẹ̀ ti lọ fi nǹkan kan yẹn, owó tí mo fún yẹn kó ti lọ fi ṣe nǹkan kan lẹ̀, ṣe bí èèyàn bá tún lọ sábà rú ẹni yẹn. O understand?
Ó yé mi, ó yé mi ọkọ.
Kéèyàn tó tún lọ sábà.
Bẹ́ẹ̀ni.
Á mọ̀ pátara mi.
Òun ló ń ti rí nǹkan báyìí. Irú àsìkò yìí ó lè yán máa gèrè ẹ̀. Abọ́mọ̀.
Bẹ́ẹ̀ ni, ọkọ mi.
Torí ẹ̀ lọ ṣe ní téèyàn bá wọ́n lọ ṣe ní téèyàn bá lówó lọ́wọ́, kéèyàn ran àwọn èèyàn kọ̀ọ̀kan lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ó dáa.
Nítorí ọjọ́ ọ̀dá kò sẹ́ni tí mo rí.
Èmi wà pẹ̀lú ọkọ mi.
Mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹ. Ó ní mo tẹ̀ ṣe sọ pé má jẹ́ ká pẹ́ òjò tó lọ.
Ní pẹ́.
O ti wọ series yìí.
Mi tí wo, mo ń ṣe nǹkan kitchen lọ́wọ́, I get back to you.
Ìwọ kọ́ ló ń sọ fún mi kó dùn.
Ó dùn, má wò, má wò, má wò, ó ṣe.
Tèmi kò mọ̀ o, àṣemọ́jẹsí ni mí o, eh. Ọ̀rọ̀ eré kọ́ rárá, ó máa yẹ ká ṣọ́ra torí inú ẹ̀dá máa jìn o, inú ẹ̀dá jìn, ó jìjọrun lọ. Àṣọmọ ohun tèmi kò mọ̀ o, àṣòro ohun tèmi kò rí. Ṣé ká pé ó ṣe ni ó ń gbani ní àbí irú kí lèyí o? Yeah. Inú ẹ̀dá jìn, ó jìn jọ̀run lọ. Ìlú kan ń bẹ tó jìn jọ̀run lọ, inú lórúkọ tó ń jẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé ibi ni nọ́mbà 27 Akínwùmí Street?
Nọ́mbà 27 náà lẹ wà yìí.
Tó ti ń ṣílé lẹ́nu.
Ṣílé kẹ̀, wọ́n ṣe sílé, wọ́n ṣe sílé rárá ń bì lé ni o. Bọ̀ àwọn èèyàn ṣiṣẹ́ nu ilé ṣá.
Ọkọ mi ní, ọkọ mi ní.
Máa yìí, mo máa rí wọn dáadáa dáadáa ń bì, àwọn ló nílé.
Ẹ mo gbé Túndé pa mí. Túndé ti pa mí. Ẹ jọ̀ọ́, kí ló kọ síbí?
Mr and Mrs Bankole ló wà ń bẹ̀ náà. Ṣé ẹ rí mi?
Ẹ jọ̀ọ́, ẹni tó wà níbi sójọ mi. Sójọ mi.
Ẹ fi kankan jọ rárá.
Mo gbé Bankole ti pa mí ooo yẹ. Bankole pa mí.
Ẹ gbà mí o. Ah! Ẹ gbà mí. Sister! Sister!
Aunty!
Aunty!
Aunty! Kí wá ló dé tó ń fi nǹkan pamọ́ fún mi?
Douglas, ṣé lóòótọ́ ló fún yàn lóyún?
Ṣebí for
I'm sorry. Mistake ni.
Douglas! O confirm ẹ? Ah! Douglas, báwo ló ṣe ṣe? Ah! Nǹkan tẹ́ mo sọ yìí pé mi nìkan ni mo lè jẹ́. Was it on the bed or you were standing when you're doing this, Douglas? Abi ẹ ṣe missionary. I'm not getting it. Did she scream? How did she feel it in this? Douglas! Ah! So you did. Ah, Douglas. You messed me up. You disgraced me. You put me to shame. Douglas. Ah! Ah! Ibi tí mo ti lẹ́nu gbogbo àwọn èèyàn. Mo ti sọ pé we are inseparable. Douglas. Ah! Ó pàdé ayé mi jẹ́, dójú tì mí, ó fi mí ṣẹ̀sín, Douglas. Àwọn ọmọ sí máa burú o. Wọ́n bá mi láyé jẹ́, wọ́n dójú tì mí. So kí n ṣòkè àgbà. Àwọn ọmọdé náà ń kú. Ah! Douglas! Ó fi mí ṣẹ̀sín. Douglas, you disgraced me. Débi pé àwọn ẹlòmíì rò pé oògùn ni mo ṣe. Mo ti fògùn ẹ̀ gbárí jù pé you can't mess me up. Ah! Douglas! Ah! Yeah! Ah! Yeah! Ikú o! Ah! Douglas, ojú wo ni wọ́n fi wọ àwọn èèyàn ń ta? Mo ti lẹ́nu jù lórí ẹ, mo ti gbẹ́mi lé ẹ̀jẹ̀ lé iná. Douglas, and you disgrace me. Ah! Yeah! Mo dárò, mo dárò.
Ọmọ wọ̀nyí ó dà pé inú bedroom mi ló wà, máa mú máa pàdé ẹ̀ ń sìn.
Ẹ ló kí àtìkà sọ̀rọ̀ ní gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí ṣá. Mo ní kẹ́ bá mi gbowó lé mi, ẹ̀ ń sọ fún mi pé ó doṣù mélòó, ó doṣù 4 kan. Ṣé mo fọkọ ọkọ hàn yín? Ṣé mo fi ọkọ hàn yín? Máa gbálé mi kúrò lọ́wọ́ yín o. Mo wà lẹ́gbẹ̀ẹ́ ńgbà tẹ̀ ń sọ fún tó ń sọ pé kẹ́ fóun lóṣù 2 kan, kẹ́ fóun lọ́sẹ̀ 3 kan. Owó mi ni mo fẹ́ máa gbà kúrò lọ́wọ́ yín. Ní gbogbo ọ̀rọ̀ wo gan nìyẹn tẹ̀ ń bá mi sọ.
Bí mo ṣe mọ̀ pé ìyàwó mi ló nínú ilé mi ẹ̀, Ìyẹn inú ilé tá a ti ń gbé fún odindi ọdún 4, tó dẹ̀ jẹ́ pé mi ni mò ń san owó inú ilé yìí. Bí mo ṣe mọ̀ pé ìyàwó mi òun ló kọ́ ilé yìí nìyẹn. Ìyàwó mi dẹ̀ bò mí, ó bora ẹ̀, gbogbo everybody tó sọ̀rọ̀ àdìmẹ́ pátápátá, ìyàwó mi dẹ̀ dè mí mọ́ṣẹ́. Gbogbo àwọn tó wà láyìíká yìí, kò sẹ́ni tí ò mọ̀ pé ìyàwó mi ló nílé. Èmi ò dẹ̀ mọ̀, ó de gbogbo wọn pa ni, títí kan àwọn tenant tó wà nínú ilé yìí. Gbogbo wọn ni wọ́n mọ̀ pé ìyàwó mi ló ní owó, ìyàwó mi ló ní ilé, mo dẹ̀ gbé bẹ̀. Ìkan lára àwọn tenant tó wà nínú ilé yìí, ìkan lára wọn nígbà kan ó ṣàní pé ó ń sún mọ́ mi, ó fẹ́ bá mi sọ kankan, mi ìmọ̀ tó fẹ́ bá mi sọ, àmọ́ torí pé ó jẹ́ obìnrin, ìyàwó mi ò nífẹ̀ẹ́ rárá. Ó mọ gbogbo ọgbọ́n tó fi lé òun àti ọkọ ẹ̀ kúrò nínú ilé yìí. Àṣírí ṣe tú létà ni. Ìyàwó mi ló ní inú ilé tí mo ti ń san owó ẹ̀ fódìndí ọdún 4. Ah, Ọlọ́run á bí ẹ, Ọlọ́run á ṣe ìdájọ́ ẹ̀. Àyàfi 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 tó bá jẹ́ pé nǹkan kan wà tí mo ṣe tí mo fi fìyà jẹ lókù, Ọlọ́run á dà fún ẹ.
Ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ ṣẹ́jú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ni ìwọ gan rí lọ́bẹ̀ tó fi wá lu ọwọ́?
Àmọ̀ràn ni mo tẹ̀lé o.
Àmọ̀ràn ni wọ́n tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ní ọkùnrin ò ṣe é fọkàn tán. Èèyàn gbọ́dọ̀ kó gbogbo ilé ayé èèyàn fọkùnrin, pé èèyàn gbọ́dọ̀ trust ọkùnrin jù ní.
Ìwọ ò mọ̀ pé àwọn ọ̀rẹ́kọ̀rẹ́ tó ń gbà wọ́n nímọ̀ràn yẹn, ohun táwọn ń forí fojú là tó ń fàyàdà nínú ilé wọn, ó burú jẹ́ tí wọ́n rí lọ.
Ẹ bá mi bí léèrè pé láti ọjọ́ tí èmi àti ẹ̀ ti jọ wà, sórí traces obìnrin kankan rí inú life mi? Ẹ sà, ẹni tó bá mu sìgá tó bá farapamọ́ fún yín lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta tẹ́ bá jọ wà papọ̀, irọ́ ni o. Tẹ́ bá gbọ́ gbogbo inú ilé, ẹ̀ rí òórùn bí kan tẹ́ ẹ̀ tí ì fi mu sí tẹ́lẹ̀ ni. Odindi ìgbà tá a ti jọ ń gbé, ẹ wo àwọn ọmọ tàbí ṣé orí traces obìnrin nínú life mi rí?
Gbọ́jẹ́wọ́.
Rárá, mi ní nǹkan bá mi jẹ bá mi.
Kí ló wá ti ṣe ẹ́ tí wọ́n fi sọ pé ìmọ̀ràn búburú yẹn ló fẹ́ tẹ̀lé? Òun ló ṣe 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 títí tọkọ ẹ ti lọ fẹ́ yàwó mi ilé ẹ báyìí. Ibo ní ká ti là?
Ẹ wò daddy, mo rí i pé oríṣiríṣi ti yàtọ̀ nínú life mi. Òun náà dẹ̀ mọ̀ yẹ pé ìyàtọ̀ ti dé. Àṣírí lè má tú sí ẹ lọ́wọ́ tẹ́lẹ̀ bọ̀ tó ti rí. Appointment kan wà tí mo fẹ́ lọ meet up pẹ̀lú ẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí mi tètè máa lọ. But ẹ jẹ́ kí n sọ ilé kí n tó lọ sà, daddy. Hello, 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 listen. Mo níbi tó yẹ kí n lọ. Appointment wà bí mo ṣe sọ fún yín tí mo fẹ́ meet up pẹ̀lú ẹ. So mo ní láti tètè kúrò bí. Mo really honour yín gan ni. Daddy, ẹ gbọ́ eléyìí. Mi fẹ́ yàwó mi o. Ọmọ tẹ rí nínú banner yẹn, ọmọ church wa ni. Mo lọ bẹ ìyá ẹ àti bàbá ẹ pé kí wọ́n jọ kàn jẹ́ kó bá mi ṣe nǹkan yẹn. Àmọ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo rí pé Ọlọ́run gbé mi pamọ́ fódìdí ọdún 5 ni kí n lè fi mọ obìnrin àti kí n lè fi mọ bí ayé ṣe jẹ́. Mo nífẹ̀ẹ́ ọmọbìnrin ó pọ̀ jù. Kódà tí bá fẹ́ lọ gba contract àbí mò ń lọ síbi kan, mo máa ń fi orúkọ ìyàwó mi gbàdúrà láti lọ síbẹ̀ kẹ́ lè mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Ẹ wo daddy, èmi ni mo mọ iye tó wà lákàntì mi báyìí, èmi ni mo mọ iye tí mo ti ní báyìí. Just ₦62 million òun ni mo jẹ báǹkì. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, àti interest àti everything, mo ti dáwọ́ báǹkì padà, mo dẹ̀ ti gba ilé mi pẹ̀lú ilé tí mo ṣẹ̀ṣẹ̀ kọ́ àti yẹn mo ti gba.
Olúwa ṣeun. Ṣùgbọ́n
Èmi mo tó wà lọ́wọ́ mi, mo ṣẹ̀ṣẹ̀ mọ tọ́lọ́ ń ṣe láyé mi ni. Ìjẹ́ mọ̀ pé tí n bá ti darúgbó, kí irú eléyìí tó ṣẹlẹ̀ kí n tó mà ṣe rí, ṣé mo kó máa di nǹkan míì sí mi lára? Ǹjẹ́ mọ̀ pé tí Ọlọ́run ò bá jẹ́ kí n wà nírú ipò tí mo wà yẹn, ǹjẹ́ mọ̀ pé mi ò ní mọ àṣírí títí láéláé? Tí n bá wà lọ mọ̀ ní 70 years, tí mi ò lè gbapá, tí mi ò lè gbẹ́sẹ̀, tí mi ò lè sá sọ́tún sósì, kódà kí n jẹ́ trillionaire nígbà yẹn, ẹ jọ, ṣé mi ò ní ní stroke? Ṣé nǹkan ò ní ṣe mí? Abẹ́rẹ́ kọ́ Ọlọ́run nífẹ̀ẹ́ mi ju gbogbo ẹ̀dá lọ. Kò sí wàhálà. Ọlá kan tí mo ṣe wà bí tí mo fi jókòó bí tí mo dẹ̀ fi ọ̀nà yín sà tí mo fi sọ ilé yìí níwọ̀ yìí, èmi àwa fún ẹ láǹfààní láti kúnlẹ̀ síwájú mi kó máa bá mi sọ. Mo ti hack account ẹ̀.
Mo ti hack fóònù ẹ láti oṣù 5 sẹ́yìn. Kò sí nǹkan tó ń ṣe lórí fóònù ẹ tí ò sí lórí fóònù mi. WhatsApp ẹ orí mi ni, kò sí nǹkan tó ń tẹ̀ ń bẹ́ẹ̀ tí mi ò mọ̀. Bó o ṣe ń bẹ̀ wọ́n, gbogbo ẹ̀ ni mò ń rí. Gbogbo tẹ́yìn náà fi dá lóhùn, kò sí tí mi ò rí ń bẹ̀. Mo fẹ́ fi wò ó wípé ta ló wà nínú life ẹ̀, bóyá ó ti ń fẹ́ èèyàn kan, bóyá òun àtẹ̀yàn kan jọ ń ríra wọn, wọ́n ti jọ lọ ń ṣèṣekúṣe. Ìyẹn ni mo fẹ́ mọ̀. Ó ṣe é ṣe kó jẹ́ pé nǹkan tí mo ṣe lóòótọ́ ò dáa, àmọ́ mo fẹ́ mọ̀ ọ́ kí n má bàa kú sínú nǹkan àìmọ̀. Àmọ́ pé nǹkan téèyàn ò bá mọ̀, ó pààyàn. Téèyàn bá dẹ̀ mọ̀ lójijì, ó máa dàbẹ́ ní pé dẹ́kì yẹ̀lùyàn lórí ni. Mo wá rí wípé kò ṣe ṣìnà, kò níwà burúkú, kò tẹ̀lé èèyàn káàkiri, àmọ́ ó gọ̀ nínú ẹ̀mí, ó gọ̀ nínú ara. Ní level tèmi àti ẹ fi jọ rìn, tá a fi jọ bá dé, èèyàn kan lè ṣẹ̀ṣẹ̀ máa advice ẹ pé báyìí ni kò ṣe ṣe fún èmi, ó dẹ̀ gbà sí wọn lẹ́nu, ó dẹ̀ kọ́ odindi léyìí. Ibo ló ti rí? Ìwọ lówó kankan tó ń ṣe ni, o ní business kan tó ń ṣe tẹ́lẹ̀ ni. Mo rántí ọjọ́ tí mo send ₦15 million sí ẹ, kí ló fi ṣe? Can you imagine? Mo dé warehouse ẹ, mo dé store ẹ tó ti ń tajà náà, gbogbo ọjà tó wà ń bẹ owó ₦3 million. So kí ló fowó yẹn ṣe? Mo bí ẹlẹ́rìí náà, ṣé bọ́ náà rèé? Owó tó ń gbà lọ́wọ́ mi, ò fi kọ́lé, òde tó fi ń dùn mí, òde tó sọ mí dẹrú nínú ilé tó gba owó ẹ̀ tó kọ́. Ẹ sà, mo ti gbọ́ yín, mo dẹ̀ ti sọ inú mi. Èèyàn tí mo dẹ̀ jẹ́ nìyẹn. Bí mo ṣe sọ inú mi, ara mi ti fúyẹ́. Àmọ́ tó lè gbọ́ ẹ̀ bẹ́ẹ̀ abẹ́gbọ́, àfi ẹni tó bá lè bá mi dá odindi ọdún 4 tí mo fi jìyà yẹn, kó bá mi dá padà. Kò yẹ kó dá wa padà, kó wá ṣẹ̀ṣẹ̀ wá lọ bẹ̀ mí ní 4 years ago tó ti yẹ. Gbogbogbogbogbò, má dọ̀dọ̀, má dọ̀dọ̀ mi, má jẹ́ kí iṣẹ́ léṣe, má jẹ́ kí iṣẹ́ léṣe, má dọ̀dọ̀ mi.
Gbogbo nǹkan tí mo ní mo kó fún ẹ, má bínú tó.
Èló ló ní? Èló ló ní?
Ẹ kankan má bínú, ọkọ mi, má bínú torí. Má bínú ọkọ mi.
Ẹni kò fi mí sílẹ̀ o.
Má bínú ọkọ mi, jọ torí Ọlọ́run.
Ẹni kò
Àṣọmọ tèmi kò mọ̀.
Ẹni kò fi mí sílẹ̀.
Má bínú jọ.
Má ṣe léṣe o. Ẹ sọ fún, má ṣe léṣe o. Ẹ fi mí lẹ̀, fi mí sílẹ̀. Ẹni kò fi mí lẹ̀ o, ẹni kò fi mí lẹ̀.
Torí inú ẹ̀dá máa jìn o, inú ẹ̀dá jìn, ó jìjọrun lọ. Àṣọmọ ohun tèmi kò mọ̀ o, àṣòro ohun tèmi kò rí. Ṣé ká pé ó ṣe ni ó ń gbani ní, àbí irú kí lèyí o? Yeah. Inú ẹ̀dá jìn, ó jìjọrun lọ. Ìlú kan ń bẹ tó jìn jọrun lọ, inú lórúkọ tó ń jẹ́. Ah, kò mà sẹ́ni tá a lè finú wé mọ́. Àṣọmọ ohun tèmi kò mọ̀ o, àṣòro ohun tèmi kò rí. Àjọ ń sùn, àjọ ń jí, ṣùgbọ́n n kò mọ̀ ọ́ rárá o. Àjọ ń sùn, àjọ ń jí.